Ìbí rẹ̀ ọkẹ̀rẹ̀ abalẹ̀ o, eléyìí tó pẹ̀lú Olódùmarè máa ṣe o, yóò ń ṣe ọmọ àfi ṣàṣemọ́ o, ìyá náà forun rẹ̀ sásọpẹ́ o, àfojò rẹ̀ gbé kàpẹ́ o, ọkẹ̀rẹ̀ abalẹ̀ ọjọ́ ṣe fi ń kọ́ ní ọjọ́ ọ̀nà rẹ̀ já ẹni sáré tó gbá o.
Wáwo. Ifọ̀ ojíire, olójo, abànìkòsì, mímí lójú èrè ìlú, olúgbìmọ̀ takuntakun, ọmọdé Ilé Ifẹ̀, àgbénátarí, àdàgbà Ifẹ̀, wọn sì dákùn lọ́nà. Ọmọ ọkùnrin wa kò lọ́dọ́dọ́, ẹgbẹ́ ló máa fi sí lórí àwọn ẹni tí àṣẹ méjì ẹlẹ́jọ̀ ń gbé àṣẹ apẹ́lẹ́nu rẹ o, láàmì fọ́dún sáṣẹ mọ́ ọmọ orí náà.
Ẹkú ọdún, ẹkú ọdún o, ọdún ọdún nìyá sẹ olórí àṣẹṣẹ bí o, láti fọdún yẹn sáà sí mọ́ bàbá yìí. Ọtún lè fẹ́ àgbíjọ, òsì lè fẹ́ àgbíjọ, adá pẹ́ lórí. Ìyá rẹ̀ yóò ọ̀tàlẹ́ kú, ikú akú, ọlọ́pàá bẹ́ẹ̀ ni máa dàgbà. Ìbòtò ń dè láyọ̀ la máa dìbò. Ọ̀tá tí bàbá sìn, oníkòkò, ọ̀tá yọ̀rọ̀, ọ̀tá mọ́ni, ọ̀tá alára, ajérò, ọlọ́pàá Kábíyèsí o! Kábíyèsí.
Fún mi láyọ̀, ayọ̀ ìgbàlà ni mo fẹ́. Onílé ní tèmi àtàtà olórí sílẹ̀ kúrọ̀lá, àyà ọba. Àyà ọba Yèyélúwà tí mo rí. Bá mi tọ́jú Princess Tóyìn tí ń jẹ́ Kọ́ládé. Màmá rẹ̀ mú kọ́nà ṣó wà dáadáa. Fún mi láyọ̀, fún mi láyọ̀, ayọ̀ ìgbàlà ni mo fẹ́. Tóyìn Kọ́ládé fi fún mi o, màmá rẹ̀ mọ̀ kò tí ì tó. Fi fún mi o, kò tí bóyá gẹ́gẹ́gẹ́gẹ́ gẹ́gẹ́. Ọba dé Kọ́ládé, àfijù kọ́sítọ̀, aya Kọ́ládé, Obama, kíkú má pọ̀tá ẹ, kó lè rí ọ̀wọ̀, nítorí ọ̀tá ẹ dá ẹ. Kò sọ́nà tí mo rí, bámi sọ́jú Princess Tóyìn tó ń jẹ́ Kọ́ládé, kíkú má pọ̀tá ẹ, kó lè rí ọ̀wọ̀, nítorí ọ̀tá ẹ dá ẹ, òun ẹ̀ yí ẹ wí. Osama tí mo rí òun ẹ̀ yí ẹ wò. Osama òun ẹ̀ yí ẹ wí. Bámi sọ́jú Tóyìn tó ń jẹ́ Kọ́ládé Ìjẹ̀ṣà nílé. Òun ẹ̀ yí ẹ wò. Osama ṣe òun ẹ̀ pé òun ẹ̀ pé kó ṣe òun ẹ̀. Ìṣílẹ̀kùn ọlá iná tí wọ́n dá kì í ṣe mú rárá. Wọ́n fẹ́ wọ́n kó wọ́n iná tó gbogbo yeye àkèrè wọn dò wọ́n lọ fẹ́ iná lè jáde. Ohun tí yóò dùn mọ́ sí òun lọ́rọ̀ wọlé. Princess wọlé ẹ títí Olúwa ò dẹ̀ fún wọn ṣe. Ọmọ ògbó ègùn orí ẹlẹ́jọ́. Princess Tóyìn Kọ́ládé máa gbọ́ máa gbọ́ máa gbọ́ máa gbọ́ máa gbọ́. Súnmọ́ mi níbí torí súnmọ́ ni ọmọ ṣe ẹni. Princess Tóyìn ọmọdé lágbà. Wọ́n mọ ìyẹn nílé, wọ́n tún mọ ìyẹn lóde. Bámi sọ́jú olórí sílẹ̀ fún ọlá Princess Tóyìn tó ń jẹ́ Kọ́ládé. Aya ọba. Princess Tóyìn tó jẹ́ Kọ́ládé. Princess Tóyìn tó ń jẹ́ Kọ́ládé tí mo rí. Mo sọ sẹ́lẹ̀ kíkú má pọ̀ tá ẹ̀ kó lè ríran wò kí tí ojú ọ̀tá ẹ̀ dá. Princess Tóyìn kíkú má pọ̀ tá ẹ̀ kó lè ríran wò kí tí ojú ọ̀tá ẹ̀ dá ẹ̀. Bẹ́ẹ̀rù fẹ́ ṣàkíní ẹ̀ olórí sílẹ̀kùn ọlá mo ní kíkú má pọ̀ tá ẹ̀ kó lè ríran wò nítorí ọ̀tá ẹ̀. Princess Tóyìn mo ní àwa wíwá ní oyè yìí kan. Ọ̀nà wọn níjẹ̀ṣà. Àwa wíwá ní oyè yìí kan. Àwọn lókè wá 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 ti ní wá. Àwa wíwá ní oyè yìí kan. Bóyá òun máa wọ́n pé ó ṣe o Tóyìn. Tóyìn Kọ́ládé. Olórí sílẹ̀kùn ọlá ó náwó Tóyìn Kọ́ládé. Bóyá a ọ̀rọ̀ ẹja sí àná. Ọ̀rọ̀ ẹja sí àná. Ọ̀rọ̀ ẹja sí àná. Sí àná Olúwa ṣe. Princess Tóyìn ọ̀rọ̀ ẹja sí àná. Ọ̀rọ̀ ẹja sí àná. Ọ̀rọ̀ ẹja sí àná, ẹja sí àná. Tóyìn wọ́n ní ọ̀rọ̀ ẹja sí àná. Princess Tóyìn ọ̀rọ̀ ẹja sí àná, ẹja sí àná. Ó ní kíní yé bàbá onítọ́jú ènìyàn. Ẹ̀gbọ́n lórí tí mo kọ́kọ́ rí, ayé ọba ọ̀ọ́nì ìfẹ́ o. Jésù onítọ́jú ènìyàn. Sára lórí Bàbá lórí tọ́jú ènìyàn. Olórí tó lórí láìkí náà lè lè yé olórí tí wọ́n máa ń sọ pé wọ́n ní kìíní ọ̀daràn tó ní wọ́n fẹ́ bá ẹni ní olórí tí wọ́n máa ní ó yá bàbá nígbà tí orí bẹ́ ṣe tó. Bàbá nígbà tí mo rí bẹ́ ṣe tó. Olórí sílẹ̀kùn ọlá ló máa ń sọ bẹ́ẹ̀. Nítorí olórí sílẹ̀kùn ọlá lẹ́ni wọ́n náwó Princess Tóyìn Kọ́ládé, wọ́n náwó gbogbo yeye. Princess Fọláṣadé Ògúnwùsì, wọ́n náwó Adéṣọlá, wọ́n náwó Adébímpé. Bàbá nígbà tí mo rí bẹ́ ṣe tó. Mo wá sọ pé ọ̀pẹ ló yẹ àníyé. Bàbá nígbà tí mo rí bẹ́ ṣe tó. Princess Adéṣọlá gbàdàn. Bàbá nígbà tí mo rí bẹ́ ṣe tó. Adéṣọlá, bàbá nígbà tí mo rí bẹ́ ṣe tó. Mo wá sọ pé wọ́n tún wọ́n máa ní orúkọ tó bá nílá tó múnú mi dùn tó bá nílẹ̀ ní àyọ̀sọ̀. Aládé òwúrọ̀ mi àbí máa yẹ àsọ̀rọ̀ máa ta sí. Princess Tóyìn Kọ́ládé, olórí tún máa ń sọ bẹ́ẹ̀ wọ́n ní ó bá aṣọ òfò lára mi, ó múnú mi dùn ó bá nílẹ̀ ní ayọ̀sọ̀. Aládé ìwúrà mi àwí máa yẹ àsọ̀rọ̀ máa ta sí. Olórí sílẹ̀ kúrọ̀ látúnjẹ́ Naomi Ògúnwùsì. Bá mi kẹrù bí bàbá o. Èmi lè rọ́nà gbégbá. Èmi lè rọ́nà gbégbá. Nítorí pé òjò tó lóhùn yóò fa ẹjọ́. Òjò tó lóhùn yóò fa ètò lóhùn yóò fa ìrọ̀lá. Bàbá tó lóhùn yóò fa. Ṣíbà olórí sílẹ̀ fún Ọlátúnjẹ́ Naomi Ògúnwùsì, aya kábíyèsí, aya ọba ni o, aya ọba ni o. Olórí aya ọba ni o. Àṣé báyìí ni Jésù yìí dùn. Olórí sílẹ̀ fún ọlá Ògúnwùsì. Àṣé báyìí ni Jésù yìí dùn. Bẹ́ẹ̀ni, mo lè bẹ̀rẹ̀ kí n máa jó. Ṣé lè bẹ̀rẹ̀ kí n máa jó? Princess Tóyìn Tóyìn bèbèrè fè bèbèrè fè. Tóyìn Tóyìn bèbèrè fè. Tóyìn Tóyìn Maradona. Tóyìn Tóyìn mọ́ni mọ́ni. Bèbèrè. Tóyìn Maradona. Tóyìn Tóyìn mọ́ni mọ́ni. Ṣúgà. Bá mi tọ́jú fún mi láyọ̀. Bá mi tọ́jú fún mi láyọ̀. Bá mi tọ́jú olórí tí ń jẹ́ sílẹ̀.
Camera, this is lens. Camera nìkan tó rí.
Ẹ bá mi pè Tóyìn Kọ́ládé. Tóyìn Kọ́ládé. Ọ̀rọ̀ Kọ́ládé o. Ọ̀rọ̀ fún mi láyọ̀ o. Ọ̀rọ̀ Adéṣọlá o. Ọ̀rọ̀ Fọláṣadé o. Ọ̀rọ̀ Adébíyìnpé o. Ọ̀rọ̀ olórí sílẹ̀kùn ọlá o. Èmi kò dá ọ̀rọ̀ tí kí ni wọ́n fẹ́ tán gbé ṣàbàrà o. Bóyá ebúgọ̀. Ebúgọ̀. Sáàni ẹ̀sìn. Ebúgọ̀. Orí ìkọ́lá ní ṣùgbọ́n. Ebúgọ̀. Ó ní àṣebáyé Jésù yìí olórí sílẹ̀kùn ọlá. Olórí àṣebáyé ni Jésù yìí dùn.
Sílẹ̀kùn lọ́lá. Aya ọba mo ní Princess Tóyìn náwó lórí. Wọ́n náwó Fọláṣadé. Wọ́n náwó yèyé mi. Wọ́n náwó Radéṣọlá. Wọ́n tún wá náwó Adébímpé mi. Yèyé lúwà tó kárí ayé. Wọ́n ní ṣẹlẹ̀ bẹ̀rẹ̀ kẹ́mẹ́jọ́. Yèyé lúwà tí máa kọ́kọ́ rí. Yèyé lúwà, yèyé lúwà rè. Ẹ wá wojú yèyé mi. Wọ́n ní since you were born, now you are fully grown. Never see the Lord change. Since you were born, yèyé, now you are fully grown. Never see the Lord. Ti mú mi gbàgbé gbogbo rẹ̀. Èyí ìbànújẹ́ gbàgbọ́. Gbogbo princesses wọ́n ní kí n máa pariwo yeye, wọ́n ní kí n máa pariwo tó ìkọ́ládé. Àlọ́ ti mú ẹgbàgbé gbogbo rẹ̀. Ìbànújẹ́ gbàgbọ́. Àṣewẹ́rẹ́ ni àṣewẹ́rẹ́ iṣẹ́ Olúwa. Ọba tí mo lè tó fún mi láyọ̀ màmá àṣewẹ́rẹ́ iṣẹ́ Olúwa. Ọba tí iná tí wọ́n dá kì í ṣe fún ẹ rárá. Wọ́n kì í wọ́n wọ́n kì í tó kò rí dá. Àkèrè wọ̀dọ̀ wọn náà fẹ́ fi náà lè jáde. Ló tí òyìnbó sí òun náà ra lọ́lé. Wọ́n gé ẹ títí Olúwa òdò fún ọ̀ṣun. Ayọ̀bọ̀
Ẹ kó jáde, ẹ kó wá.
Nítorí olórí.
Ẹ kó wá jọ, ẹ kó gidi wá. Ẹ kó wá.
Ẹ bá mi gbé lórí. Ẹni máa mórí Ọlọ́run wọn, tó mórí Ọlọ́run wọn, kó mórí Ọlọ́run wọn, kó tún kẹ̀kẹ́ ìjọsìn rẹ̀ òyà. Kó tún kẹ̀kẹ́ ìjọsìn rẹ̀ òyà. Ráyè kẹ̀kẹ́ ìjọsìn rẹ̀ òyà. Wálé kò tí mo rí, ẹni bá mórí Ọlọ́run wọn. Wálé mi kò bá mi tọ́jú tó ìkọ́ládé. Ọmọ oníjẹ̀ṣà odò apàdàdà. Ẹni bá mórí Ọlọ́run wọn, wálé mi gold. Ó náwó kábíyèsí. Wálé kò tí mo rí. Ẹni bá mórí Ọlọ́run wọn, kó tún kẹ̀kẹ́ ìjọ sílẹ̀ òyà. Orí Ọlọ́run, orí Ọlọ́run, kó tún kẹ̀kẹ́ ìjọ sílẹ̀ òyà. Kó tún kẹ̀kẹ́ ìjọ sílẹ̀ òyà. Ó ní ẹ ò bá tọrọ kó wá kábíyèsí. Kábíyèsí ò bá tọrọ kó wá. Ọba Saheed Fálóhùn rẹ̀. Kábíyèsí kọ́ máa fẹjọ́ ẹ̀sùn kà, kọ́ máa fẹjọ́ ẹ̀sùn gbé, kọ́ máa fẹjọ́ ẹ̀sùn ẹni tí ò fẹ́ràn ẹ̀. Ẹ ò bá tọrọ kó wáyé. Ẹ ò bá tọrọ kó wáyé. Yà sí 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 yà sí. Oya wẹ̀lúwẹ̀ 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 wẹ̀lúwẹ̀. Ẹ má bà wí, ẹ má bà jà o. Ìjọ lójó, ó lè má rè díẹ̀. Ìjọ lójó. Kábíyèsí, ọba Saheed Fálóhùn Ọdúnsànyà. Ọba Ìgbẹ̀sà tí mo rí, mo ní ẹ má bá wí, ẹ má bá jàṣẹ. Ìjọ lójó, ó lè má rè díẹ̀. Ìjọ lójó. Kábíyèsí, mo ní àwọn ìbùkún lẹ́ra mọ́sàn, wọ́n tọ́jú mi lọ́jọ́ ọjọ́ sí. Ẹ̀rù bá mi, kábíyèsí wọn ní ìrìṣà. Wọ́n tọ́jú mi nígbà gbogbo. Ẹ má bá wí, ẹ má bá jàṣẹ. Ìjọ lójó, ó lè má rè díẹ̀. Ìjọ lójó. Wálé kò, ó ní kí n tọ́jú kábíyèsí, ó tọ́jú tó ìkọ́ládé. Ẹ má bá wí, ẹ má bá jàṣẹ. Ìjọ lójó, ó lè má rè díẹ̀. Ìjọ lójó. Ọ̀rọ̀ wálé o. Ọ̀rọ̀ wálé o.
Tóyìn Kọ́ládé Wálé kò wọ́n fún mi ní special request, ẹ máa sanwó eléyìí. Ibi tó sì mí dé. Wálé kò kán sọ bẹ́ẹ̀, ó fọwọ́ sí i. Ẹ bá mi tọ́jú Princess Tóyìn Kọ́ládé. Mímọ̀ pé mo lè débẹ̀ o. Mo yìnyín lógo. Tóyìn, ibi tó sì mí dé. Mímọ̀ pé mo lè débẹ̀ o. Mo yìnyín lógo. Wálé kò, mo yìnyín lógo. Mo yìnyín lógo. Ibi tó sì mí dé. Mímọ̀ pé mo lè débẹ̀ o. Mo yìnyín lógo. Èmi kì í níyè Ọlọ́run mi, mo mọ̀ pé tó ga bọ̀. Ọlọ́run mi, mo mọ̀ pé tó ga bọ̀. Dájú bá mo mọ̀ pé tó ga wá. Wálé mi kó bá mi tọ́jú Tóyìn. Wálé mi kó dáadáa bá mi tọ́jú Tóyìn Kọ́ládé. Owó oil and gas. Owó oil and gas tí mo kọ́kọ́ rẹ̀. Owó oil and gas ni Wálé náà. Bá mi tọ́jú Wálé mi kó dáadáa. Bá mi tọ́jú Tóyìn Kọ́ládé. Ọlọ́run mi ló fún àtìlẹ́yìn. Sọ̀yà ọlọ́pàá. Bá mi tọ́jú Princess Tóyìn Kọ́ládé. Wálé kòrè ó náwó Tóyìn Kọ́ládé. Kábíyèsí Ọ̀nìrìṣà ló ní kí n máa kí Tóyìn Kọ́ládé. Tóyìn bèbèrè bèbèrè. Tóyìn Maradona yóò wá. Wálé kò wọ́n ní ọ̀nì. Ọ̀rọ̀ Wálé o. Kábíyèsí. Sọ̀yà ọlọ́pàá tí mo rí Michael Street Iléṣà connection, ẹ̀yin ti Iléṣà ọwọ́ ìdá ọwọ́ yìí. Ẹ̀yin ti Ìjẹ̀ṣà ọwọ́ ìdá ọwọ́ yìí. Sọ̀yà ọlọ́pàá ó láìkí bó ṣe change number mi. Princess Tóyìn Kọ́ládé, Sọ̀yà ọlọ́pàá ti change number mi. Ẹ̀yin ti Ìjẹ̀ṣà ọwọ́ ìdá ọwọ́ yìí. Mo ní ní Ìjẹ̀ṣà ni wọ́n bí ẹ sí o. Ní Ìjẹ̀ṣà ni wọ́n bí ẹ sí o.
Ọyá báwo la ṣe máa ṣe? Tánìyàn mẹ́ta onídùú méjì méjì o. Bàbá ọba mo ṣe ń lọ lọ́dọ̀ rẹ. Ìsúnmi
Ìrẹ́ bí orin ní dábì lágara.
Mo sọ̀rọ̀ kan tó sọ mí lẹ́nu. Mo ní sùnmílùgúdú kábíyèsí.
Ṣùwárúgúdú. Fóòtò wa Amẹ́ríkà sáàmì ojú wá sí. Ilé mẹ́tẹ́dùn tó nínú ṣúgà o. Lọ́wọ́ mi bá pe Adéyẹyè màá sọ pé.
Adéyẹyè màrẹ́ o.
Ọ̀ọ́ni ilé Ifẹ̀ ọba aláṣẹ.
Ọ̀yọ́mọ olóko dàda sọ.
Ọba aláṣẹ.
Àgbàdo olóhùn ilé
Ọba aláṣẹ.
Torí pé onílé ní
Ọba aláṣẹ.
ẹ̀dúró
Ọ̀rọ̀ bí ẹkún mi bá wò kó. Kíkọ̀ bá bí wọn bá fẹ́ fà lápòfo. Arẹ́rẹ́ pa méjì akẹrin, ọ̀bàlùfà pa méjì akejì sílẹ̀. Sàpọ̀nà aróbàdì àgbékalẹ̀ lọ. Ìkókò ayòkóbó, kọ́bá yòkóbá yàfín. Bábí òkú bá orúkọ ọlọ́run lè sá àfọmọ́ rẹ̀ fẹ́lẹ́kọ̀ọ́ mi.
Kábíyèsí yèsí àwọn bòde o. Kábíyèsí àwọn bòde. Ọ̀yọ́mọ olóko dàda sọ́nù o. Yèsí àwọn bòde o. Kábíyèsí yèsí àwọn bòde o. Kábíyèsí ọmọ mi màrẹ́ o. Kábíyèsí ọmọ mi màrẹ́. Ọ̀jájá mi ní ọ̀tẹ̀ jálẹ̀ bàbá.
Lọ́dún tó ń bọ̀ kó náwó ẹ̀. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe náwó lẹ́yìn, ire ti dé, ayọ̀ ti dé, ìdùnnú ti dé. Ta ló mọ bí tó kù ti bẹ̀rẹ̀ náà? Ta ló lè sọ fún mi? Ta wá ló mọ bí tó parí sí? Ta ló mọ̀? Ta ló mọ̀? Ayé ò wá ní rídìí gbogbo yín o. Lágbára Olódùmarè, ayé ò ní rídìí yín, ọkàn yín á balẹ̀. Mo ṣe fẹ́ kórí fún gbogbo wa, bẹ́ẹ̀ náà ni kò ṣe rí Fèmí náà. Ní agbára àwọn tó láyé o, Olúwa ṣeun.
Ẹ jẹ́ bá pàtó fún.